Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
35 innocent souls were lost. The people must go on trial.
Ẹ̀yánú mi o! Ẹ̀yà bí ẹ máa yẹ gbàgbé o! Ẹ̀yánú fún mi o!
Quite a number of people, they've been reaching out to me saying, "Oh, this thing happened in Anambra State. It happened also FCT. Nobody went to jail. Why is it in Oyo State that some people are going to jail?" I said, "Well, Oyo State is not Anambra State. And no matter how highly placed, justice must be done." Judiciary 1B, it's in their court. If you think you can grant a bail pending the trial, I don't have anything against it. But trial, the people must go on trial. So people come to me and I've been saying to them, Oyo State, even if this entire country decides not to follow the rule of law, Oyo State, we will follow, we will dare to be different.
Àdánwò burúkú, Ọlọ́run Elédùmarè, àrírú èyí rí. Dákun, abẹ̀ ọ́, mọ̀jà tún rírú ẹ̀ mọ́ láti òní lọ títí láéláé. Gbogbo wa pátá làdánwò yìí dé bá. Ta ni ò níyàn ń bẹ? Ẹbí ń bẹ ń bẹ, ará ń bẹ ń bẹ, ọ̀rẹ́ ń bẹ ń bẹ. Gbogbo àwọn ọmọ tó kú níbẹ̀ náà, àmọ́ tí wọ́n lè dà lọ́jọ́ ọ̀la. Àmọ́ ríru eléyìí rí o. Elédùmarè kó dákun, kó gbà wá. Gbogbo àwọn òbí ọmọ pátá, Ọlọ́run Elédùmarè yóò rọ̀ yín lójú, yóò sì san yín lẹ́san tó ju àdánwò tó dé bá yín lọ. Gbogbo wa ló dé bá ìkúnlẹ̀ abiyamọ o. Ta ni ó gbọ́ tọ́kàn ẹ̀ lè balẹ̀? Àwọn tó gbọ́, àwọn tó rí, wọ́n mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ńlá ló ṣẹlẹ̀. Abẹ́ Olódùmarè, gbogbo àwọn òbí tọ́rọ̀ kàn pátá, Ọlọ́run bá tù wọ́n nínú, bá tù wọ́n nínú, bá a san wọ́n lẹ́san tí ó ju àdánwò tó dé bá ń lọ, torí pé àdánwò ńlá ni o. Ọlọ́run ló sì mú wá. Àrírú ẹ̀ rí, irú ẹ̀ ò sì ní ṣẹlẹ̀ sí àmọ́.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò ṣe dákẹ́ wò ó, torí àmẹ́ni tó lè kàn kọ́lọ̀ má jẹ́ ká burú kàn wá. Mo fi àsìkò yìí bẹ̀ Our Excellency bàbá wa Bọ́lá Ahmed Tinubu wípé kẹ́ bá wa fojú àánú, kẹ́ bá wa fi wo àwọn èèyàn wa, Oríyọmí Hamzat àti olórí Naomi, ìyàwó Ọ̀jájá ọba Ọọ̀ni Ifẹ̀, because oore ni o, kò ní dìbì mọ́ wa lọ́wọ́. Mo wá fi àsìkò yìí ń bẹ̀ bàbá wa Ọ̀jájá Ògúnwùsì, kábíyèsí. Mo fi àsìkò yìí ń bẹ̀ yín, mo fi alálẹ̀ Ilé Ifẹ̀ mo fi bẹ̀ yín. Tá a bá ń jà bíi ti ká kúkọ́, mo fẹ́ kẹ́ ẹ dìde sí ọ̀rọ̀ olórí Naomi. Mo rántí ìgbà tá a wá sílé Ifẹ̀, tá a bá fojú inú wò dáadáa, mo rí wípé nígbà kan wà tẹ́yìn náà gbé gbèsè láti ràn àwọn èèyàn lọ́wọ́, tí ẹ̀ ń pín machine, tí ẹ̀ ń pín dryer, tí ẹ̀ ń pín owó fáwọn èèyàn. Àwa pẹ̀lú àwọn tó wá sílé Ifẹ̀ wá pín fáwọn èèyàn lọ́dún náà lọ́hùn. Mo mọ̀ wípé ara yín ní olórí Naomi náà ti rí ẹ̀kọ́ yẹn, náà ti rí kọ́. Kò wá ń ṣèlú Ìbàdàn nìkan náà ti ṣe. Ṣùgbọ́n nǹkan tí mo kàn rí ni wípé kò sí bá a ṣe máa rìn kò rí má mì.
Bàbá, ìdákẹ́ yín ó léwu. Kẹ́ ẹ sọ̀rọ̀ síta ó dáa ju pé kẹ́ ẹ fọwọ́ lẹ́rọ́ kẹ́ ẹ má sọ nǹkan kan. Bàbá kábíyèsí ọbaláyé, mo bẹ̀ yín, mo forí adé bẹ̀ yín, ẹ bá wa dìde, ẹ bá wa mójútó ọ̀rọ̀ ẹ olórí Naomi àti Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat fẹ́ràn ọmọdé púpọ̀. Ní December ọdún tó kọjá, wọ́n invite mi tí mo lọ kí àwọn ọmọ kéékèèké, kò dẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n kò sí bó ṣe lè wù kó rí, Ọlọ́run kókó wa mọ̀ ọ́ ṣe. Presenter ni bàbá Oríyọmí, presenter ni Oríyọmí Hamzat. Kò sí bó ṣe máa gbé program wa tí ò ní bá wọn polówó ẹ̀, pàápàá tó tún lọ́wọ́ gbajúmọ̀ nínú, pàápàá tó tún lọ́wọ́ ọba nínú, olórí ọba nínú. Kò sí bá a ṣe máa ṣe. Mo wá fi àsìkò yìí ń bẹ̀ yín, ẹ̀yin ìjọba wa, pàápàá jùlọ gómìnà wa Ṣèyí, mo bẹ̀ yín sà, ẹ jọ̀ọ́, ẹ bá wa fojú inú wo àwọn méjèèjì tíṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí. Oore náà fẹ́ ṣe. Ẹ̀yin náà gangan fúnra yín náà, àwọn èèyàn sọ̀rọ̀ yín dáadáa pé ẹ jẹ́ kébi pa àwọn èèyàn nílùú, pé ẹ̀yin náà ń dìde fún ọ̀rọ̀ oúnjẹ nílùú. Ẹ jẹ́ ká fojú àánú wo àwọn méjèèjì yìí, ká ṣàánú wọn, nítorí wípé kò sí bá a ṣe máa rìn kò rí máa mì. Àfi k'Ọlọ́run kọ́ àmọ́ ṣe o. Ọmọ olóore kò gbọdọ̀ jìn sí kòtò, torí pé àwọn tó kù kórí wọn lè dìde láti tún ṣèrànlọ́wọ́ náà ni. Ṣùgbọ́n mo mọ̀ wípé gbogbo ìdílé tó ṣẹlẹ̀ sí, Ọlọ́run á bá wa rọ̀ wọ́n lọ́kàn lágbára Ọlọ́run. Èyí tó kù kọ́dún yìí parí, à ní sunkún ọmọ o lágbára Ọlọ́run. Ìdílé tó wá ṣẹlẹ̀ sí, ohun tó máa jẹ náà ń wà, táwọn náà bá mọ̀ kó máa la tó ní kú lọ, àwọn oníkálukú ò ní kúrò nínú ilé wọn. Ṣùgbọ́n àìtó náà ni kọ́lọ́run jẹ́ kó túbọ̀ tóra wọn. Bá ṣe ń fà tó nínú Nàìjíríà, táwọn kan ń gbé láti túnṣe, táwọn kan dúró ládùúgbò pé kó bàjẹ́ ẹ lágbára Ọlọ́run á bá wa túlù Nàìjíríà yìí ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kì í ṣe bíbá yìí nìkan, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan ni irú ẹ̀ ti ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀ ilẹ̀ Haúsá náà tí wọ́n pọ́n jẹ fún àwọn èèyàn, àwọn tó ṣèṣe ṣèṣe, ṣùgbọ́n tí ò sí wàhálà. Eléyìí tó dẹ̀ tún délẹ̀ yìí náà, ẹ̀yin aláyé, ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí olórí Naomi àti Hamzat, ẹ má jẹ́ kí wọ́n jẹ̀bi. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ dákun, ẹ̀yin ẹ dìde, kábíyèsí, ẹ dìde. Mo mọ orí èèyàn tẹ̀ jẹ́, ìdákẹ́ yín ó léwu, kẹ́ sọ̀rọ̀ síta ó máa dáa ju wípé kẹ́ ẹ dákẹ́, torí pé òun tẹ́ ẹ gbé dání ó pọ̀. Ẹ dẹ̀ fòtútọ́ ọ̀nù ẹ fi ń ṣe kò sígbà tẹ́ ẹ pọ̀ wọn alálẹ̀ tí wọn ò dá yín lóhùn. Bàbá, ẹni tó bu yín tẹ́ ẹ fèsì, alálẹ̀ ń gbèjà yín, Ọlọ́run ń gbèjà yín. Ẹ lágbára Ọlọ́run, àní ṣìṣe. Gbogbo ẹ̀yin ṣoore-ṣoore, gbogbo ẹ̀yin tẹ́ ń dìde ìrànlọ́wọ́ nílùú Nàìjíríà, tẹ́ ń ràn àwọn mẹ̀kúnnù lọ́wọ́, lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣoore ṣe oore tá a máa ṣe tó máa di bímọ wa lọ́wọ́, lágbára Ọlọ́run, àwọn ò ní bá wọn ṣe yẹn o. Ìdí nìyẹn tèmi No Network fi jáde wípé ah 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 ah, èmi ò rò pé ó yẹ kó di case, mi ò rò pé kó di ẹjọ́, mi ò rò pé ó yẹ kó di bẹ́ẹ̀. Lágbára Ọlọ́run, àní ṣoore ṣe o, ire o.
Gbogbo ala máa gbẹ̀yìn arúgbó wa o. Iná bàbá ò ní jó wa ní kékeré, arúgbó ilé wa dàgbà. Iná ìyá ò ní jó wa ní kékeré, arúgbó ilé wa dàgbà. Èmi ti di ọmọ òrukàn báyìí.
Adúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Jama ẹ̀sìn já dúpẹ́.
Tabaraka dhul ula wal kibriya.
Wọ́n ní ohun tó ń béèrè wájú Ọlọ́run kò tí ì ṣe, èyí tó béèrè tí ń fọ́n kọ́.
Dhul ula wal kibriya.
Ọlọ́run fẹ́ kọ́ lọ́wọ́ ò tí ì rí kọ́, àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n lè gbé bẹ̀ mọ́.
Dhul ula.
Ọlọ́run fẹ́ bí òun ò tí ì rí bí ọmọ tí wọ́n kẹlẹ́ wọn.
Dhul ula.
Má bọ̀.
Dhul ula wal kibriya.
Náà tọ́lọ̀ bá wá rí báyìí jẹ́ mọ́ gbogbo ibi tó bá kádàrá wa sí agbọ́dọ̀ dúpẹ́ fọlọ́.
Tafarrada bil jalali wa bil baqai.
Kò sẹ́ni tí ó máa ṣẹ́kù níwájú lẹ́yìn lọ́sọ̀lọ́sọ̀ tó Ọlọ́run bá lè lọ́jọ́ mọ́.
Fasawa al-mautu bayna al-khalqi tura.
Tó bá wù ẹ́, o lè máa rọjọ́ ọgbẹ́ ọjọ́ kẹ́ ń bọ̀ wá tó fẹ́ sọ̀rọ̀ tó sì lè lára sọ̀rọ̀ mọ́.
Fasawa al-mautu bayna al-khalqi tura.
Ṣùgbọ́n ààrẹ lè bá wí. Àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun tí wọ́n pè wá ní àwọn náà wọ́n jókòó sí ìkẹ́ wọn lọ, wọ́n bọ̀ níbi lè.
Fasawa al-mautu bayna al-khalqi tura.
Ìyá wa, àwọn ọmọ ológun náà wọ́n wá jókòó ká bá wọn sọ̀rọ̀ Ọlọ́run.
Wa kulluhum
Tí wọ́n bá sì wá ti jókòó ká lè sọ̀rọ̀ ní kàkà máa lọ lé.
ra'inu bil fana'i.
Ẹjọ́ wọn jókòó ní mọ́mí, ẹjọ́ wọn jókòó ní mọ́mí.
Fasawa al-mautu.
Iṣẹ́ Ọlọ́run là ń jẹ́. Ìyá wa, ẹ̀pà òyìnbó akẹ́wà jókòó.
Fasawa al-mautu bayna al-khalqi tura.
Náà. Bàbá àgbà ni mufti.
Adama Allahu hayatahu.
Àlékún pé ní àlàáfíà mọ́sàbá ṣe fún wọn.
Àmín.
Ṣe rí àwọn òbí tí wọ́n bí wa, kò sí ohun tá a lè fi replace wọn ayé o. Àwọn àdúrà kan bẹ tó bá jẹ́ òlé gbà á mọ́ kí àdúrà náà. Ọlọ́run jẹ́ ara ẹni rẹ̀ bí wa. Ọ̀mùsísọ́ bẹ̀rẹ̀ ló ti bí ọ ní ọ̀mùsílẹ̀ ló bí ó ti bí ọ ní àdúrà yóò lè gbà mọ́.
Ó ti bí ọ. Olùgbàdúrà kí ó má mú mọ́.
Tó bá wá bí ẹ sáyé sí kò wá níwọ̀ kẹ́ tí wọ́n gbọ́dọ̀ sí fáwọn òbí yẹn kó tó kú. Arínú àwọn òbí ìjẹ́yà ìjẹ́ bàbá ó sì lọ́mọ láyé, ó sì dàbí ká ní pé kò lọ́mọ.
Dàbí pé òní.
Arínú àwọn ọmọ náà láyé tó sì ní òbí láyé tó sì dàbí ká ní pé ọmọ òkú ọ̀run ni.
Dàbí ọmọ òrukàn.
Níjòkólẹ̀ yìí ọ̀rọ̀ tá a fẹ́ sọ Alájọ Àyìndé Akin púpọ̀.
Àkíyín.
Gbogbo ẹni tí bẹ́ẹ̀ ń bì bóyá kìnìún kan ló fi ń sọlá Alájọ àtọwọ́ Akin, bóyá olówó lọ́wọ́ ni, onímọ̀ ni, ojẹ́ gbajúmọ̀ ni. Gbogbo ohun tó bá mi fún ọ tó bá fẹ́ kó fẹ́ tán lójú ayé rẹ̀ àtìlẹ́yìn rẹ̀ ọgbọ́dọ̀ lẹ fún rẹ̀ yẹn márùn.
Èèyàn márùn-ún.
Tó bá ní ọlá, tó lówó, tó nípò, tí ìrẹ́ èyẹ márùn ọ̀bá jẹ nínú ọlá rẹ̀, ó padà fi ọlá pìtàn.
Ó fi pìtàn.
Kí ló oníbàjẹ́ kò ní ṣáájú rẹ̀?
Lóní. Máa ṣe tàkàbùrù wà ní gùrùrù.
Náà. Ẹlòmíà ní ìgbéraga sọ́ba tó dá.
Máa ṣe tàkàbùrù.
Ó lè yẹ béèrè owó lọ́wọ́ lọ́jọ́ Monday, tó bá fún ọ lọ́jọ́ Monday tó kàn ní.
Máa ṣe tàkàbùrù.
Ìyá wa tẹ́jú pé ìyá bá wa kí àbá tó kú. Nínú aṣọ tí àbá wọ̀ kó tó kú mélòó tí yín bẹ́ẹ̀ ẹ máa dáhùn sínú.
Máa ṣe tàkàbùrù.
Nínú omi tí àbá mu kó tó kú mélòó tí yín bẹ́ẹ̀ máa dáhùn sínú.
Máa ṣe tàkàbùrù.
Ìjọba náà lè sọ fọlọ́ pé ìyá tí mo kọ sáwọn òbí mi Ọlọ́run fi dá mi lẹ́jọ́.
Máa ṣe tàkàbùrù wà ní gùrùrù.
Náà.
Wà á díyùn làárìdì.
Náà.
Tẹ́múláwọ̀ àlìkùbúrú.
Òbí mi ráre.
Wà á díyùn làárìdì.
Nínú ayé.
Tẹ́múláwọ̀ àlìkùbúrú.
Ọmọ ti rìn jáde, wọ́n wá sọ fún pé ìyá rẹ̀ ní í ṣe. Wọ́n ní bàbá rẹ̀ ní í ṣe ọ́.
Wọ́n ní yẹ́ ní sí
Bàbá tó já sí nígbà tó tí ì jẹ́ ìkẹ́kẹ́ ó lè rọ́ pa. Wọ́n lè ní kó má dàgbà, wọ́n wá nípa àwọn wọn ń sọ àwọn àfóòkù tí wọ́n ṣẹ́ fún yín.
àfófò.
Sáré máa ń so. Ẹ̀yà wa, àwọn tó bí wá sí lọ, ṣùgbọ́n àǹsọ lè torí àwọn ta ní òbí níbí yìí náà.
Alẹ́
Tó lásìkò ni kó tí kọ o. Àwọn òbí kan bẹ wọn nídìí owó rẹ, attention ni wọ́n nídìí.
Attention rẹ ni.
Ẹlòmíì tí wọ́n á lówó lọ́wọ́, àwọn tó bí wọn tó fún wọn bàlú jẹjẹ. Tí ó bá fún wọn lówó pẹ̀lú ọ̀rọ̀ ni.
Ó sọ̀rọ̀ sí wọn.
Tí ó bá fún wọn lóúnjẹ pẹ̀lú ọ̀rọ̀ ni. Tí ó bá dáṣọ fún wọn pẹ̀lú ọ̀rọ̀ ni pé ẹ̀dá kùtà Ọlọ́run, èmi náà ń ṣe wàhálà ni o, wàhálà tí wọ́n ṣe kí wọ́n tó dọmọ sóòlè ó lè ṣe mọ́.
Máa ṣe tàkàbùrù wà ní gùrùrù.
Now, gbogbo ohun tí ẹ̀dá bá ń jẹ́ láyé láti ìbára àti bàbá ló ti gbé wá kó tó lọ́dọ̀ yá.
Wà ní gùrùrù.
Ṣùgbọ́n láyé lónìí, ọ̀pọ̀lọpọ̀ ní wù àwọn òbí ẹ̀ tí wọ́n fi ń ráre. Ipò wo ló jẹ́? Kí ló fẹ́ dànù ayé? Ohun tó bá mi bá kọ ọmọ ẹgbẹ́ kó orí jẹ́ owó àwọn òbí rẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ipò òbí lọ́kàn kò sóhun tá a fẹ́ fi wé. Á lọ́lá ni, á lówó ni, á bímọ ni, á jẹ gbajúmọ̀ ni, nínú oyún láti gbé wá. Àwọn òbí yẹn làwọn á tọ́jú. Gbogbo wa tá à ń bẹ́ẹ̀ mi ìta jẹ́ ọlọ́lá. Ọlọ́run bá ń pè wá sákèsì. Tí àwọn ìrìn èèyàn márùn-ún sọ̀ bá jẹ́ ní gbajúmọ̀ rẹ̀, ò ráyé wá.
أعوذ بالله من الشيطان الرجيم.
Aláwọ̀kọ́.
عونك يا معين.
Náà,
يسألونك ماذا ينفقون.
àwọn kan lọ bí àlejò Muhammad ó Abdulhafiz.
يسألونك.
Ẹgbẹ́ ìgbà yẹn bọ́ síbí.
يسألونك.
Wọ́n lọ bá oúnjẹ Ọlọ́run pé ìrìn àlejò Muhammad. Ọlọ́run fún wa lówó, ó fún wa lọ́lá, àjẹgbajúmọ̀. Gbogbo ohun tó bá mi fún wa yìí, níbo la lè ní síta fi ní sòfò láyé?
ماذا ينفقون.
Àsìkò wo la lè ní ohun tó lọ́wọ́ bá fún wa la sì lè ní fún?
ماذا ينفقون.
Bákan náà kí la fẹ́ jẹ́ fáwọn tí wọ́n ní?
ماذا ينفقون.
Àlejò ní gbogbo ohun tó bá ti ní tó bá ti ṣe fún tó o ṣe wàhálà kó tó rí, àbó ṣe wàhálà kó tó rí, gbọ́dọ̀ ní fún tani aláwọ̀kọ́.
قل ما أنفقتم من خير فللوالدين.
Quran 2 verse 115. Nínú ọgbọ́n tó bá gbàṣẹ fún ẹ ní àkọ́kọ́ tó gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ nù kẹyẹ
فللوالدين.
Jẹ̀mọ́ ó rọrùn. Tọ́lọ̀ ń bá sọ̀rọ̀ fún wa, ẹni àwọn ọmọ tó bá jẹ́ bẹ́ẹ̀ fálẹ̀ wà lè dẹ́.
فللوالدين.
Òun làwọn òbí wa o. Gbogbo àwọn tá a bá lówó lọ́wọ́, bàbá àti ìyá wa gbọ́dọ̀ jẹ́ lówó wa. Àwọn tá a bá ní ìmọ̀, a gbọ́dọ̀ fi mọ́ akábi tàwọn òbí wa lọ́rẹ. Ó di ní ẹlẹ́ẹ̀kejì.
فللوالدين والأقربين.
Ìrẹ́lẹ̀kejì tá a sọ́gbọ́dọ̀ ṣe dáadáa sí ìpàdé akẹ́rọ̀ bí.
والأقربين.
Òun làwọn mọ̀lẹ́bí.
والأقربين.
Ẹlòmíì ò náà ní mọ̀lẹ́bí.
والأقربين.
Wọ́n ń lágbájá ọmọ àbúrò rẹ̀ lórí ẹgbẹ́ àdéhùn nǹkan Ọlọ́run ti kóhun yọ. Òun ti gòkè bọ̀, Ọlọ́run ti gòkè odò káfárá ó tó já olè bàbá ìkẹsílẹ̀ o.
Ìgbàgbé nǹkan.
Ọ̀nà ìmọ̀ ló gbà.
Tó bá mọ olówó ẹ̀
Bẹ́ẹ̀ sì ni ìwé ìwọ́kà ló fi jẹ́ èèyàn, ẹlòmíì ọ̀gá ló fi sóríire.
Aláyè.
Kéwù ni wọ́n kẹ́ ló fi jẹ́ èèyàn, ájọ pàdé ní oríire ni.
Jọ pàdé ni.
Ìmọ̀ wọn lọ ní wọ́n ni wọ́n dáwọ́ lágbélé òrí dá.
Òrí dá kí n fàrí ẹ̀.
Kọ́lọ̀ ń bá dá wa lọ́lá wàlẹ̀ ákẹ́rọ̀ bíi àwọn mọ̀lẹ́bí wa, ẹ jẹ́ kí wọ́n ṣàǹfààní bẹ́ẹ̀. Àwọn mọ̀lẹ́bí wa, ẹ jẹ́ kí wọ́n jẹ nínú yìí wa, ẹ jẹ́ kí wọ́n jẹ nínú owó wa, ẹ jẹ́ kí wọ́n jẹ nínú ọlá wa. Ohun tá a bá rí ègún yẹn. Òsínlẹ̀ kẹ́ni, òsì kejì, umura kẹ́ni, umura kejì, ájì lọ bí mẹ́fà, ebi sì ń fa àwọn mọ̀lẹ́bí nulẹ̀, wọ́n ṣe pè fún ọ.
Èpè ló gbà, Ọlọ́run ní gba ọmọ rẹ̀.
Sọgbọ́n táwọn wí.
Nígbà tí
Gbogbo ọ̀tọ́ bàbá bá ti fún wa. Ẹlẹ́ẹ̀kejì, àwọn alásùnmọ́ wa nínú mọ̀lẹ́bí.
والأقربين.
Torí pé kí ni ayé ẹ bá ń gbọ́ ọmọ òjò láńsí láǹtì orin yẹn ayé kan ló gbàgẹ̀.
Àìkọ́.
Ẹ gbọ́, ẹni tẹ́bi ń pa ìjẹun lójú ẹ̀.
Yóò ní ká tó pa ilé yí báyìí.
Ìrẹ́lẹ̀ kejì tá a gbọ́dọ̀ ṣe dáadáa sí òun làwọn fámìlì wa. Tá ẹlẹ́kẹta.
والأقربين واليتامى.
Ọlọ́run bá ní bá nígbà Muhammad sọ̀rọ̀ o.
واليتامى.
Àwọn ọmọ kan bẹ láyé, wọn ò níyàwó ní bàbá ọmọ òrukàn.
اليتامى.
Ìwọ náà sì tí àwọn tó kọ ọmọ rẹ lẹ̀ fún.
Àwọn tó filẹ̀ fún.
Ó ń bẹ láyé gẹ ọmọ òtí yẹn kátó ní kò sí láyé wọn.
Wọ́n lọ dé àwọn olú filẹ̀ fún.
Wálé ẹ̀ta mọ́.
اليتامى.
Ẹja wà òjò wa lọ. Bá a lè sọ ọmọ òkú ọ̀run. Ọmọ ẹ̀gbọ́n rẹ̀ tí ò sí láyé mọ́, òun bó ṣe ń ṣe.
Wọ́n ti ń ṣe.
Ọmọ àbúrò rẹ̀ tí ò sí láyé mọ́, òun bó ṣe ń ṣe. Òun ní ó fọ mọ́tò. Òun ní ó sin géètì. Lẹ́yìn kó sanwó sukùl rẹ̀. Ẹlòmíì ò lówó lọ́la.
Wọ́n ní.
Aago ni ọba mi ń tò ní. Tálámọ̀ tí ó kẹ̀ lọ́la. Owó òun ní kò fọ̀ parí tí mẹ́fà kò sí kò sí tó. Tọ́ba mi bá ní kò má sọ̀rọ̀ mọ́, á parí rẹ̀ ń tẹ̀.
Wàláyé àṣẹ.
Àdúrà tún lè má tó sí ọjọ́ mẹ́jọ.
Allahu akbar mẹ́rin náà láṣẹ fún un. Ó di واليتامى.
Wálé ẹ̀ta mọ́. Gbogbo ta bá ní àwọn ọmọ orúkọ ẹ̀dọ́ wa o. Ọmọ tí ò ní ìyá, ọmọ tí ò ní bàbá, ẹ̀dá sànù. Ẹlẹ́kẹ̀rin torí àsìkò tí wọ́n.
والمساكين.
Wálé mọ̀sáàkì.
والمساكين.
Àwọn kan bẹ àtẹ́wọ́gbẹ̀rẹ̀ ni wọ́n. Tó bá fẹ́ Kẹ́mi rè ó gùn, gbìyànjú kọ́ máa yẹ sàrà. Níbi tó o lérò pé kọ̀ rí òde, wọ́n ti gbé kọ̀ rí débẹ̀. Ẹ̀dá kò lórí wa yìí, ẹ̀dá kò ọlọ́mọdé òkú o, bá mi ní ọlọ́mọdé òkú o, ọlọ́mọdé òkú o. Ìwọ kọ́ ló rẹ̀ wọ́n, owó rẹ̀ ní ṣiṣẹ́.
والمساكين.
Oníbàárà sì lórí kò gbá Musa fi ju Alaba Musa lọ.
Alaba Musa nìkan náà ni.
Àtọ́ Alaba Musa, Alaba Musa, lójoojúmọ́ Alaba Musa, ó sì lówó lọ́wọ́.
Ló dé.
Àwọn aláìní ẹja rẹ ti wọn o. Àwọn náà ń ṣe bí wọn náà ṣe ń ṣe tí wọn yọ ní o. Ó ní èmi tí mo mọ ṣẹ́ ṣe. Jàmá, àwọn náà ń gbìyànjú kádàrá yẹn gé sí wọn. Kádà fẹ́ là.
A ní òfẹ́ là.
Jàmá, ọ̀rọ̀ kẹ́mẹ́ta gbọ́dọ̀ máa sọ lábájá ò serious. Irọ́ ni o. Lágbájá ò ní plan fún gbèsè ayé rẹ̀. Irọ́ ni o. Tí dọ̀tí bá ti pọ̀ lára oṣù òní hó.
Kò ní hó.
Tí ọ̀tá bá ti pò inú rẹ̀ lọ, tó kú bá ti pò yẹn máa yí bẹ̀.
Wàláyé.
Ohun tí mẹ́rin mi mọ́lẹ̀ ogun ìdílé ni. Àwọn kan tó wá bàjẹ́ tọ́lọ́ ń bá gbé ògo yọlá gbólé yín. Ẹ̀mí ìpa o, ẹ̀mí ìpa ẹ̀ ṣòfò ni.
Wàláyé ẹ̀sùn ló kù.
Wọ́n lè pẹ́ kí ló dé tọ́jú ọmọ tèmi. Tó bá jẹ́ ọmọ tèmi, ó lè má ṣàánú rẹ̀.
Wàláyé.
Ẹlòmíì lè má wà lé mọ́ tí bá ń bọ̀ aṣọ yá lọ gbọ́kọ̀ sí gáràjì. Tọ́lọ́ bá wọn sí ibẹ̀ lágbólé òwúlò. Jàmá, tá a bá ti fi ọwọ́ wa, tá a bá fi tu ògo ìdílé wa, ẹni tí ò tó parí ọ̀rọ̀ náà bá wà parí ọ̀rọ̀ lágbólé wa o, láwọn tí ò jẹ́ nǹkan.
Wọ́n tí ò jẹ́ kankan.
Wọ́n lábàjẹ́ wàá tún léṣe, wàá tún léṣe, ẹ̀yin táwọn alágbólé ẹ̀ ń fẹ́ jùmọ̀ wọ́n sì rí lẹ́rìí wọn ní wálé.
Ẹ̀yin náà rẹ jújù ló dé.
Ẹ̀yin náà wálé. Ẹ̀rí kẹ́kẹ́ ṣe ń pa wọn náà tó kúkú dáa fún yín lágbólé. Àwọn ọmọ yòòyè yìí, ojú mẹ́fà, ẹ̀fọn yẹn náà mẹ́fà. Ẹ̀ kò jáwọ́.
Ẹ̀ ń tọrọ owó robì jẹ́.
Sáré máa ń sọ àbí báwo ti ní wọn.
قل ما أنفقتم من خير
Ọmọ mi ọba ti dìde, àbádàpọ̀ nídìí ẹ̀.
Padà pọ̀.
Tábàdà bá sì pọ̀ nídìí, iṣu ọ̀sà lọ ni.
Ìsúnmọ́.
Kí là ń bá ká ohun tó lọ́n fẹ́ fọmọ ìyàwó tó bá fọmọ ìyá lè ṣèbí ìdílé yìí náà.
Ilé yìí náà ni sọ́ọ̀nì mọ̀kánná wọ́n jẹ́ ń
Ṣèbí sọ́ọ̀nù kí wọ́n jọ ń jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún torí àsìkò àbámọ̀ yìí.
وابن السبيل.
Tọ́lọ̀ ń bá kẹ́ wa nínú àwọn tá a tún fi ọlá wa tá a fi rẹ̀.
وابن السبيل.
Àjájára ẹ̀ gbé àgbọ̀ lọ́wọ́ ni.
وابن السبيل.
Wábùnì sẹ̀bí nínú àwọn tá a tún fi rẹ̀, òun náà ni àwọn ọmọ orírìn.
Ọmọ orí ni.
Ṣé àwọn tó pẹ̀lú ọmọ orírìn, ọmọ tó wá kàwé tí èyí sọmọ Olúwa, ìwọ sì ní yàrá tó ń fún padà máa gbé bíi fọdún 4 náà ni, ṣèbọdún 3 náà ni.
Oníjogún rẹ̀.
Wọ́n á ní rọ́ tí ọba fẹ́ lè mú ayé àmọ́ akẹ́rù síbẹ̀ má wọ́ọ́rì níjọ́ ọba fẹ́ wọn padà sí ọ sí.
Kò lọ́wọ́.
Àwọn ọmọ orí ni àṣàánú wọn mọ́. Wọn lágbájá ń parọ́ ni tí ó pa fọlọ́hùn torí ẹ̀rọ mi náà bàjẹ́ irọ́ òwe lónìí pé egbò kẹ́ ń bẹ níbi ìjọba ìsọ́wọ́ àná ọ̀ka sọ́ńtẹ́
Ọ̀sán ni yẹn bọ́ sókòtò.
wọ́n ọ wá fún nítorí tọ́lọ́ ìsàlẹ̀ Muhammad.
وابن السبيل.
Ìrẹ́ ìmárààrún yìí abọ́dọ̀ gbìyànjú ká jẹ́ kí oore wa ká jẹ́ olódò wọn tó bá sì jọ̀rọ̀ wọn jẹ̀mọ́ á sì kúrè láyọ̀.
وما تفعلوا من خير.
Bàbá mi ní gbogbo ohun tẹ bá rí kẹ́ ẹ ṣe láyé fáwọn òbí yìí.
فإن الله به عليم.
Ọba mi ní mo nímọ̀ sí o, mo mẹni tó fẹ́ ṣe, mo mẹni tó fẹ́ ṣe tí ò ní.
عليم.
Àwọn ọmọ kẹ́ńbẹ́ wọn fẹ́ ṣe gbọ́n sínú tí wọ́n fi ṣe.
عليم.
Ọba mi ní mo sì mẹni tí ń ṣe tí ń ṣe sí àrí mi.
عليم.
Mo sì mẹni tó já sí pé bí ṣe sọ́tọ̀ ọ̀rọ̀ nítorí fèrè gún lé fóbi rẹ̀.
عليم. عليم.
Òun ló ṣe rọ́ọ̀gì látẹ̀mọ́lẹ̀ fún yàrá.
Fún yàrá.
Ọba táwí náà ló ṣe yẹnrìn látẹ̀mọ́lẹ̀ létí òkun. Òun ló tún ṣe koríko látẹ̀mọ́lẹ̀ nínú igbó.
Nínú igbó.
Rọ̀bùlẹ̀ alámì ní ọba ẹ̀dá bọ́dà wa làbí ṣe ọwọ́ má ṣe yìí látẹ̀mọ́lẹ̀ fẹ́nìkan. Má ṣe yìí látẹ̀mọ́lẹ̀. Èmi ò pẹ́ mo wá súnmọ́ gbogbo àwọn tó bá fẹ́ ká lu ayọ̀ sẹ̀mọ́ yìí la kò ní kẹ́nìkan níjòkó torí àwọn afojúfẹ́ ni afọkànfẹ́ ni bẹ́ńkálẹ̀ ẹnìkan sì lóhùn bẹ́ ẹ kámẹ́rà ẹ dákun kẹ́nìkan máa sọ fẹ́ràn àfíìsì kẹ́nìkan máa sọ àwọn jẹ̀mẹ́. Má ṣe yìí la tẹ́mọ́lẹ̀ fẹ́ nìkan, má ṣe yìí la ẹ máa júlẹ̀, ẹ máa júlẹ̀ wájú wọn ẹ má ṣe yìí la tẹ́mọ́lẹ̀ fẹ́ nìkan, má ṣe yìí la tẹ́mọ́lẹ̀. Brother Abdul Abisi ẹnìkan ló wọ̀ ní nẹ́kọ́bọ̀ mi tó mọ ìdìde kò sì tí dìde náà àti wọ́n ṣàdúrà fún yín kò tí dìde. Brother Abdul Abisi wọ́n ní yóò dìde. Má ṣe yìí la tẹ́mọ́lẹ̀ fẹ́ nìkan, má ṣe yìí la tẹ́mọ́lẹ̀ fẹ́ nìkan, má ṣe yìí la tẹ́mọ́lẹ̀. Ọlọ́run tó ṣe kápẹ́tì látẹ̀mọ́lẹ̀ fún yàrá, òun ló ṣe rọ́ọ̀gì látẹ̀mọ́lẹ̀ fún yàrá.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.